Ẹ̀yin ọ̀rẹ́, a kí yín káàkiri níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lágbàáyé. Lónìí lórí ètò yín GCK ojoojúmọ́, à ń wo òkodoro tí ń bẹ nínú òtítọ́. Púpọ̀ nínú wa ló ń wá òtítọ́ kiri. Àwọn míì ń dán an wò láti ṣàwárí òtítọ́, síbẹ̀ kò dá wọn lójú bóyá wọ́n ti rí òtítọ́. Wọn kò lè rí òtítọ́ torí pé wọ́n ṣaláì ní ìpìlẹ̀ èyí tí í ṣe ojúlówó òtítọ́. Ó dáa náà, kí ni òtítọ́ àti pé báwo ni ìgbàgbọ́ wa nínú òtítọ́ ṣe lè mú ìyàtọ̀ wá? Ẹ jẹ́ kí a tẹ́tí sí àwọn òtítọ́ àìlè ìdíyelé láti ọ̀dọ̀ Ọ̀mọ̀wé Kúmúyì nípa òtítọ́ àti ìgbàgbọ́.
Ó jẹ́ ìgbàgbọ́ tara ẹni, ìgbàgbọ́ ti ara ẹni. Àbájọ ọ̀ràn títí Jésù sọ fún ọkùnrin yẹn, bí ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí èèyàn kan, gẹ́gẹ́ bí ẹnìkan fún ara rẹ, ó wí pé kò yọ mí lẹ́nu o, ohun táwọn mìíràn bá ń ṣe, wọ́n gbàgbọ́ tàbí wọ́n gbàgbọ́, mi ì yọra mi lẹ́nu, mi bìkítà nípa nǹkan tí àwọn mìíràn ṣe ń hùwà, bóyá wọ́n tẹ́wọ́ gbà tàbí wọ́n tẹ́wọ́ gbà, kò yọ mí lẹ́nu rárá. Bóyá ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tàbí ẹni tó wà lẹ́yìn mi, bóyá tẹ́wọ́ gbà, bóyá ó gbàgbọ́, bóyá ó ń jẹ́wọ́ Olúwa, bóyá ó nígbàgbọ́ tàbí bẹ́ẹ̀ kọ́, ìyẹn ò kàn mí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi mo gbàgbọ́. Ó sì irúfẹ́ ìgbàgbọ́ tara ẹni bẹ́ẹ̀, òun ni yóò mú ọ̀nà àbáyọ àtòkè wá sínú ayé rẹ. Gbogbo ọlọ́kan òjọ̀kan àìsàn, ọlọ́kan òjọ̀kan àrùn, ọlọ́kan òjọ̀kan àìlera, gbogbo rẹ̀ yóò pòórá. Ojú rẹ tó fọ́ lọ́nà ìyanu yóò là lálẹ́ yìí. Ó jẹ́ arọ, ó sì ti wà bẹ́ẹ̀ fúngbà pípẹ́ tó ò tí ì lè rìn. Ohun tí yóò ná ni pé mo gbàgbọ́. Nígbà tó bá sì gbàgbọ́, ìṣe rẹ yóò lọ ní ìfẹ̀gbẹ́pẹ̀gbẹ́ pẹ̀lú tó gbàgbọ́. Ìṣe àti ìgbàgbọ́, ìgbàgbọ́ àti ìṣe yóò wá mú ìmọ̀sán yẹn wá, ìdáǹdè yẹn wá sínú ayé rẹ lálẹ́ ìlú orúkọ Jésù. Ìgbàgbọ́ tara ẹni, ìgbàgbọ́ ti ara ẹni, ìgbàgbọ́ tó ń wá láti inú ọkàn rẹ, ìgbàgbọ́ tí ó farahàn láti inú rẹ, ìgbàgbọ́ tí yóò wí pé ah, kí lè rè jẹ́ tí n fi ní gbàgbọ́? Ọlọ́run òun ni ẹlẹ́dàá ọ̀run àti ayé. Kí lè rè jẹ́ tí n fi ní gbàgbọ́? Ǹjẹ́ nǹkan kan ń bẹ tó ṣòro fún Ọlọ́run láti ṣe bí? Kí lè rè jẹ́ tí n fi ní gbàgbọ́? Jésù Kristi, olùgbàlà, olùwòsàn, olùdáǹdè, olùràpadà, ọ̀kan náà ni lánàá, lónìí àti títí láé. Kí lè rè díẹ̀ tí n fi ní gbàgbọ́? Jésù Kristi, ẹni tó lè múni láradá ọlọ́kọ̀ọ́jọ̀kan àìsàn àti gbogbo àrùn, kí ló dé tí n fi ní gbàgbọ́? Nítorí pé Ọlọ́run ó ti fi àmì ròyìn Jésù Kristi ti Násárẹ́tì pẹ̀lú ẹ̀mí mọ́ àti agbára, ó ti dálé lórí ẹni tó ń kiri ṣe oore, ó ń ṣe dídá ara gbogbo àwọn, kì í ṣe àwọn díẹ̀ o, ó ń ṣe dídá ara gbogbo, kì í ṣe àwọn kéréje, ó ń ṣe dídá ara gbogbo, kì í ṣe àwọn díẹ̀ láàrin àwọn mélòó kan, kì í ṣe láàrin àwọn kéréje gbogbo, ó ń ṣe dídá ara gbogbo àwọn ẹni tí Jésù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Jésù Kristi yìí ó sì ń bẹ níbí lálẹ́ yìí. Jésù Kristi yìí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. Jésù Kristi yìí yóò sì ṣe ìyanu ohunkóhun tó bá fẹ́, tá a bá ti pe orúkọ rẹ̀ tó sì gbàgbọ́, ó ní bẹ́ẹ̀ ni mo gbàgbọ́, yóò fọwọ́ kàn, yóò mú àìsàn yẹn kúrò ní orúkọ Jésù. Àrùn kògbóògùn yóò pòórá. Ohun gbogbo àìlera yẹn gbogbo rẹ̀ yóò pòórá. Àìlèsùn lóru, ìdálóró, ìrìnlẹ̀mọ́lálẹ́, gbogbo rẹ̀ pátá yóò pòórá, nítorí wípé ọ̀nà àbáyọ àtòkè wá, ọ̀nà àbáyọ ti ìdáǹdè wà, ọ̀nà àbáyọ ti ìwòsàn, ọ̀nà àbáyọ ti jíjá gbogbo àjàgà, ọ̀nà àbáyọ ti títú àwọn òǹdè sílẹ̀ yóò wà lálẹ́ yìí, yóò sì ṣẹlẹ̀ nínú ayé rẹ, yóò ṣẹlẹ̀ nínú ayé mi. Lọ́gán tí mo bá sọ tọkùnrin yìí sọ nínú Máàkù orí 9 ẹsẹ̀ 24, ọkùnrin yẹn sọ wípé lójú ẹsẹ̀ bàbá ọkùnrin yẹn, bàbá ọmọ yẹn sọ lójú náà pé ó kígbe ní òhùn rárá, ó fi omijé wípé Olúwa, mo gbàgbọ́, ràn àìgbàgbọ́ mi lọ́wọ́.
Bí a ṣe ń tẹ́tí sílẹ̀, a rí àwọn kókó kan dìmú. Ìkíní, ìwà rẹ yóò fi ìgbàgbọ́ rẹ hàn. Bí bàbá kan tàbí ìyá bá gbàgbọ́ wípé ọmọ wọn wà nínú ilé kan tó ń jóná, wọn ò ní ṣe iyèméjì, wọ́n á wọ inú iná náà lọ láti dóòlà ẹ̀mí ọmọ náà.
Ìgbàgbọ́ wọn ni a rí nínú ìhùwàsí wọn. Ìgbàgbọ́ yìí sì máa ń dàgbà ni. Kódà bí ò bá sí ọmọ kankan nínú iná, àwọn òbí yìí yóò kàn wọnú iná yìí lọ lásán ni láti rí àrídájú wípé kò sọmọ wọn níbẹ̀. Mo rọ̀ ọ́, wo ìhùwàsí rẹ bóyá ò ń ṣàfihàn ohun tí o gbàgbọ́.
Èkejì, béèrè ìgbàgbọ́ lọ́wọ́ Olúwa. Nígbà mìíràn, a máa ń ṣe iyèméjì nípa ohun tí a gbàgbọ́, a máa ń gbọ́ ohun púpọ̀, a sì ń béèrè lọ́wọ́ ara wa èwo gan-an ni òtítọ́. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5 sọ pé bí ó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, jẹ́ kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, a ó sì fi fún un. Nígbà mìíràn ẹ̀wẹ̀, ó kàn gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Olúwa ni pé kó fi òtítọ́ hàn ọ́ kí ó sì mú ìgbàgbọ́ rẹ dàgbà. Nígbà tí Ọlọ́run bá ń tọ́ wa, a ó lè di òtítọ́ mú.
Ìkẹta, mo gbàgbọ́ lọ́gán tí o bá rí òtítọ́ tí a sì gbé e sí orí òṣùwọ̀n Bíbélì, ìlànà ìjọ àti ẹ̀rí ọkàn wa, a lè gbà á gbọ́ gẹ́gẹ́ bí òtítọ́.
Nígbà tí mo mú ọmọ mi wá sí ọ̀dọ̀ rẹ, sí ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ, wọn kò sì lè mú lára dá. Ó dàbí ẹni pé mo ti ní iyèméjì, mo ti ń lérò wípé eléyìí ò ṣeé ṣe, àwọn ọmọ yìí yóò tẹ̀síwájú nínú ìjìyà, ìrora yìí tí ìyájí yìí yóò sì wà ńbẹ̀, wárápá yìí yóò tẹ̀síwájú títí láéláé. Mo mú wa wá sọ́dọ̀ àwọn ọmọ rẹ, yìnyín rẹ, wọn ò sì lè ṣe nǹkan kan. Àìgbàgbọ́ tí ń wọlé wá sínú ọkàn mi, ṣùgbọ́n nísinsìnyí mo rí ẹ ní ojúkorojú. Mo ní mo rí ẹ ní ojúkorojú. Olúwa, mo gbàgbọ́. Olúwa, mo gbàgbọ́. Lọ́gán tí ọkùnrin yẹn sì sọ wípé mo gbàgbọ́, Jésù Kristi ó ní ẹnikẹ́ni nígbàkúgbà tẹ́nikẹ́ni bá sọ pé mo gbàgbọ́, Olúwa yóò ṣe é nínú ayé rẹ. Olúwa yóò ṣe é ní àkókò yìí, ní wákàtí yìí, Olúwa yóò ṣe é. Ẹ wò ó, gbogbo àwọn ènìyàn tí Jésù Kristi bá pàdé, gbogbo àwọn èèyàn tí Jésù Kristi yí ìṣòro wọn kúrò, gbogbo ohun kan wà pẹ̀lú wọn tó rọ̀ papọ̀, tó di bárakú pẹ̀lú gbogbo wọn. Gbogbo wọn wọ́n wá láti orílẹ̀-èdè tó yàtọ̀, wọ́n yàtọ̀ sí rárá wọn, ìṣòro wọn sì dá yàtọ̀, wọ́n ní ọlọ́kan ọ̀jọ̀kan wàhálà tó yàtọ̀, ṣùgbọ́n nǹkan kan ń bẹ tó wà nínú gbogbo wọn, gbogbo àwọn èèyàn yẹn, ó sì ní mo gbàgbọ́, mo gbàgbọ́. Ó rántí ní Màtá, arábìnrin ti Lásárù, arákùnrin rẹ̀ ti kú, Jésù Kristi sì farahàn. Nígbà tí Olúwa bá fi ara hàn nínú ayé rẹ, nínú ẹbí rẹ, níbẹ̀ yẹn, níbi tó wà yẹn, ẹ̀yin tẹ́ wà lórí ẹ̀rọ ayélujára níbikíbi, nígbà tí Olúwa fara hàn nínú ìṣòro nínú ayé rẹ, ọ̀nà àbáyọ àtòkèwá yóò dé. Ẹ mọ̀, fún ìwọ láti inú ọkàn rẹ wá, ohun kan tó ní láti sọ ni wípé mo gbàgbọ́. Jésù Kristi ó wá sọ fún Màtá, ó sì kọ́kọ́ sọ wípé, ó sọ wípé Olúwa, tó bá jẹ́ wípé o ti wà níhìn yìí ni, arákùnrin mi kì bá ti kú. Ó wá sọ nǹkan kan wípé ṣùgbọ́n nísinsìnyí náà mo gbàgbọ́. Bẹ́lẹ̀ bá ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ohun tí ò dára, arákùnrin mi ìbá ti kú, ìbá tí mò ń jìyà tí mò ń jìyà èyí tó, ṣùgbọ́n nísinsìnyí síbẹ̀ mo gbàgbọ́. Ìgbígbàgbọ́ yìí òní yóò mú ọ̀nà àbáyọ wá sínú ayé rẹ ní orúkọ Jésù.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ló ń fẹ́ mọ òtítọ́. Má béèrè lọ́wọ́ ara rẹ mọ́ tàbí lọ́wọ́ ọ̀rẹ́. O nílò láti wádìí bí Kristi ṣe jẹ́. Béèrè lọ́wọ́ rẹ̀ kí ó fi hàn ọ́ bí òun ṣe jẹ́, yóò sì fi òtítọ́ hàn ọ́.
Olùṣọ́ àgùntàn Kúmúyì ń bọ̀ ní ìsinsìnyí láti darí wa nínú àdúrà fún ìgbàlà àti ìwòsàn. Béèrè pé kí Olúwa fi òtítọ́ hàn ní ìsinsìnyí, á dẹ̀ ṣe.
Olúwa ẹ ṣeun. Gbàgbọ́ agbára láti gbé ìgbé ayé ọ̀tun, Olúwa yóò sì fi fún ẹ. Bàbá, ní orúkọ Jésù, Olúwa àti olùgbàlà wa, ẹni tó kú fún wa lórí igi àgbélébùú ní Calvary, a tọ̀ yín wá, a sì ń gbàgbọ́. A gbàgbọ́ nínú àwọn ìlérí tẹ́ ẹ ti fi fún wa pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá nínú ìrònúpìwàdà, ẹ kì yóò tánù bó ti wù kó rí. À ń béèrè Olúwa, Gbogbo àwọn tó ti wá yìí, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì fún wọn ní agbára tí ìgbé ayé ọ̀tun ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi kúrò nínú ọkàn wọn, kí ẹ sì fún wọn ní ìbàlẹ̀ ọkàn, àlàáfíà àti ìṣẹ́gun lórí gbogbo ibi àtẹ̀yìnwá ní orúkọ Jésù. Ẹ ṣeun Olúwa, ẹ ṣeun Olúwa, a mọ̀ pé ti dá wa lóhùn. Ẹ jẹ́ kí wọn kí ó ní ìdánilójú ìgbàlà yín nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a fi ògo fún yín, a fi ìyìn fún yín nítorí wípé ẹ ti pe àkíyèsí yín sórí gbogbo àwọn èèyàn yín níbi gbogbo nísinsìnyí ní orúkọ Jésù. Nípa ìgbàgbọ́, àfọwọ́kàn yín, ojú tó fọ́, arọ, adití, ẹni tí ò lè sọ̀rọ̀, ẹni tó ní àrùn kánsà, ẹni tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, àtẹni tó ní gẹ̀gẹ́ ọrùn, àtẹni tó ní ike lẹ́yìn, àtẹni tó ní ẹsẹ̀ tó tóbi tí ti erin, ọlọ́kọ̀jọ̀ká àrùn àti àìsàn tàbí ìtọ̀ ṣúgà nísinsìnyí nípa ìgbàgbọ́ olúkúlùkù àfọwọ́kàn yín lórúkọ Jésù. Ìwòsàn láti ọ̀run wá, agbára ìṣúra láti ọ̀run wá, ìdáǹdè ìṣúra ìdáǹdè láti ọ̀run wá, iṣẹ́ ìyanu láti ọ̀run wá, ìṣúra tó mú òkè sí nídìí láti ọ̀run wá, ìfọwọ́kàn àtòkè wá pẹ̀lú àṣẹ àtòkè wá lórí ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí, lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà mi, níwájú, lóde, ní ibi gbogbo, níbikíbi, ní gbogbo ìjọ, ní gbogbo orílẹ̀-èdè, pẹ̀lú gbogbo ẹnìkọ̀ọ̀kan àti ẹbí, ẹnikẹ́ni tó ti so papọ̀ pẹ̀lú ìwàásù yìí, ẹ jẹ́ kí agbára ìyanu yín kó kàn wọ́n. Olúwa, ẹ ti ṣe é, a gbàgbọ́ pé ẹ ti ṣe é, a mọ̀ wípé ẹ ti ṣe é, a jẹ́wọ́ pé ẹ ti ṣe é. Ẹ ṣeun Olúwa, ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ wípé ẹ darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí ohun kan pàtàkì dìmú láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Ó dá mi lójú wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ti bùkún fún àwa náà. Bí o bá ní ẹ̀rí kan tàbí òmíì, tàbí pé o ṣẹ̀ fi ayé rẹ fún Jésù nínú ìpè pẹpẹ tí o dáhùn sí, jọ̀ọ́ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa láti ṣe àjọpín ẹ̀rí rẹ pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ ni, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín àti ìrírí yín pẹ̀lú wa. A gbàgbọ́ wípé ẹ ó darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà yìí. Ìbùkún wà lọ́pọ̀lọpọ̀ fún yín. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. A dúpẹ́ púpọ̀.